Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tẹ́ ẹ bá ní data, màá fún yín lówó data. Ṣó ti yé yín? Ẹ̀yin náà ń sponsor, ẹ̀ fowó sponsor aburú ni. Òun làwọn aláburú ṣe pọ̀ fún yín. Àwa náà àwa fowó sponsor dá padà. Ṣó ti yé yín sí? Àwa fi owó sponsor ṣe dá padà fún yín. Bámbá sì ni tó bá kàyà yín lára, tó wọ̀ lára, àwa pa àwọn ajá ẹgbẹ́. Ẹ̀yin ajá adigbolúgé o, àsìkò tó kẹ́ lọ fọwọ́ rọgí ìgbàgbé o. Ẹ lọ fọwọ́ rọgí ìgbàgbé o. Ẹ̀yin lẹ́ ń jèso àjàrà, òun lè yín kan. Ìyá yín á wá pè yín. Ṣùgbọ́n tí ìyá yín bá ń gbádùn ẹ̀, torí ìyá yín ó ń gbádùn ẹ̀, gbogbo bó ṣe ń forí burúkú tó ń ṣe tó fi ń rẹ́ Lizzy Anjorin lára, ìyá yín ń gbádùn ẹ̀ bó ṣe ń fi gbogbo òṣì tó ń ṣe. Nígbà ariwo àkọ́kọ́ ìyá yín ní last month ń bí báyìí, gbogbo ayé ń pariwo, "Àdótòṣì, bọ́ síta sọ̀rọ̀ máwọn ajá èso. Àdótòṣì, bọ́ síta sọ̀rọ̀ máwọn ajá èso." Àdótòṣì ṣe tí ikú, gbogbo ẹ̀ ló kún rí, gbogbo ẹ̀ ló kún rí, ṣùgbọ́n ó ń gbádùn ẹ̀. Ẹ má worry. Àdótòṣì olóko ni, Lizzy Anjorin olóko ni. Tí Àdótòṣì bá fẹ́ wá sọ pé kọ́nyàn fi social media gbàgága, á mọ̀ pé àwọn warriors the month on this cyberspace tá a máa fàájà tó máa dẹ́tì. If you know how to blog, tó bá yẹ pé video blog gan ló fẹ́ ṣe, tó fẹ́ máa sọ̀rọ̀ bíi tèmi, Ọlọ́run máa sanwó fún ẹ. Màá kọ́kọ́ subscribe data fún ẹ. Tó fẹ́ máa sọ̀rọ̀ bíi tèmi, màá subscribe data fún ẹ. After tí bá subscribe data fún ẹ, màá wá máa fún ẹ lówó kó máa mu Bournvita, kó máa mu Milo, torí èèyàn lè máa sọ̀rọ̀ kó máa mu Milo àti Bournvita. Màá fún ẹ ní owó provision tó máa mu Milo, tó máa mu Bournvita, so that ọrùn òní máa gùn bí ìgò máa gí kò sólóṣì ń bí. Ṣó ti eyín sìn? No distraction o, no distraction. Àwọn aṣíèrè ni, àwọn ló ń bẹ̀rù yín, àwọn ló ń bẹ̀rù yín. Ẹ máa ṣòfò ni. Mo ń bọ̀ o. Ẹ máa ṣòfò ní, tẹ máa ráre ayé. Ikú ló máa pa yín. Kí la tí ìṣe tó fẹ́ kún? Ẹ̀yin lè dí ìṣèyàn fódìdí ọdún 6. Níjọ́ bẹ́ẹ̀dẹ̀ Lizzy Anjorin bíbáyìí, ó ní orí burúkú tí gbogbo yín kéyín sókè, tẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn ara yín. Ẹ̀ ń ṣẹ̀sìn ara yín jọ bẹ́ẹ̀dẹ̀ Lizzy Anjorin, ó ka yín lára wípé wọ́n celebrate yálà ya yín bẹ́ẹ̀ everywhere. Ẹ fún mi lómi, ẹ fún mi ní tinúke kékeré yẹn, ní tinúke kékeré yẹn. Voice mi, throat mi ti dry. Throat mi dry. Abeni said I too like Lizzy. Ẹ wá ní like Lizzy Anjorin, kí lẹ fẹ́ fi kún? Tẹ́ bá like Lizzy Anjorin, kí lẹ fẹ́ fi kún? Ẹ ní like ta ni? Ta ló máa rí Lizzy Anjorin tí ó ní like? Àfẹn tó bá fẹ́ sáfájé ló kù. Gbogbo ara ọmọbìnrin yẹn kìkì ajé ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín. O ò lè bá Lizzy Anjorin rìn pẹ̀lú inú kan, pẹ̀lú ọkàn kan, kó má ra àánú gbà. Abàmì èèyàn ni, kì í ṣe èèyàn gidi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kì í ṣe odindi èèyàn, abàmì èèyàn ní Lizzy Anjorin. Àǹjọ̀nú èèyàn tó ń dẹ́rù bara ẹnu lé ni. Elédùmarè ló dá bẹ́ẹ̀. Àwọn gan wa máa wò pé àwọn ò understand ara àwọn fúnra wọn. Ẹ wádìí ẹ̀ débẹ̀, wọ́n á sọ fún yín. Orí yín burú. Káwá lajúlẹ̀ kẹ́ ẹ fi búlì pa kó lè kú. Janet olórí burúkú nìyá ẹ̀. Bí ìyá ẹ̀ ṣe ìpàtẹ òbò burúkú tó fi dó bàbá ẹ̀ olóko wèrè, tí bàbá ẹ̀ fi wá rọ àtọ̀ òfò sí òbò ìyá ẹ̀, tí ìyá ẹ̀ fi wá bí wọ ọmọ òfò níjọ́ òfò. Ìwọ Janet yẹn, olórí burúkú nìyá ẹ̀. Mo ti block ìyá ẹ̀. Ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ ìran kíran, bí ìyá yín náà ṣe ń rìn kiri nìyẹn, tó rìn gbèrègbèrè kiri. Á máa rìn kiri ní bí olòṣì èèyàn tó rìn gbèrègbèrè kiri. Àwọn oníṣòwò ọ̀fù tọ́wọ́ bá láyọ̀ náà, wọ́n wá show off. Níjọ́ táyọ̀ wọn bá ti dìbànújẹ́ lọ́ máa wá láti kọra mọ́ Lizzy Anjorin. Ẹni ṣe gbangba tí rí dìgbà.
Ẹ send request kí n gbé yín wá sókè, ẹjẹ àfáyé wọn tó gẹ̀lẹ̀dẹ̀. Ẹ̀yin wo lẹ fẹ́ wọlé? Ẹ̀yin wo lẹ fẹ́ wọlé? Lizzy Anjorin Warriors wọ́n ti month. Ẹnìkan, blogger kan send kìíní sí. Ẹ follow àwọn blogger wa o. Ẹ follow àwọn blogger wa. Ẹ send request, ẹ jẹ́ gbé yín wá sókè. Ẹ̀yin wo lẹ fẹ́ sọ̀rọ̀? Ẹ̀yin tẹ̀lé wa lórí Facebook, tẹ́ bá fẹ́ call in, ẹ pè mí. Mi ṣàjẹ́ lè ṣá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, ilé ti fúlù tí ẹ pè wọlé. Àwọn àfáyé yín sọ ni. Ẹ sọ̀rọ̀ nípa achievement ìyá wa, kẹ́dẹ̀ jẹ́ ká mọ achievement ìyá wọn. Ẹ̀yin náà ẹ̀wò, ẹ̀wò kan lára wọn, ẹ̀wò kan lára àwọn ọmọ àdótòṣì. Ẹ̀wò ilé sílì ló ń gbé. Ẹ̀yin náà ẹ̀wò bí lè ṣe rí, ẹ̀wọ̀ ọrùn ẹ̀. Àdótòṣì òrówó mi lò fún ẹ ti rí. Ẹ̀wò tó ń bó Lizzy Anjorin, wọn ò tiẹ̀ bá wọn kúnlé ògiri àlàpà tó ń gbé, wọn ò rówó ra ọ̀dà. Ẹ̀wẹ̀ tó ń bú Lizzy Anjorin, ẹ̀yin náà ẹ̀wò, ẹ̀wò nǹkan náà, ẹ̀wò ilé onísílì. Ẹ̀hẹ̀, wọ́n ti ń pè. Hello ma, speaker lẹ́wà o, mọ́mì.
Hello ma.
Speaker lẹ́wà o.
Mo mọ̀, mo mọ̀.
À ń gbọ́ yín mà.
Ṣe rí achievement yẹn, achievement gbogbo warriors.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lizzy ò achievement kò achieve pé kò fi yín hàn. Kò dẹ̀ fowó ṣèdí, kò dẹ̀ fowó ṣe ọyàn.
Bẹ́ẹ̀ni, wọn ò dẹ̀ fòbò wọn.
Kò dẹ̀ fowó ra, bẹ́ẹ̀ ni, kò fowó ra aṣọ. Ó fowó ẹ̀ di nǹkan mọ́lẹ̀. Mo tó ṣe yẹn, àrọ́mọdọ́mọ ẹ̀ á máa bá ń bẹ̀. Legacy tó ga ni, wọ́n bá léèyàn ní legacy, legacy tó ga ni Lizzy ṣe. Àwọn tó lè wà ń tẹ̀lé àwọn the other side náà, wọ́n rí báyìí wọ́n ṣe rí.
Bẹ́ẹ̀ni o.
Ìgbà tí ìyàwó ó mú burúkú títí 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 tí gógógógógó wọ́n tó bá ọ̀sẹ̀ ibi wedding ọmọ ẹ̀ ní ìtí ìrírú ẹ̀ rí. Wọn àwá dáyẹ ọmọ mọ̀ pẹ̀lú àwọn olóṣó.
Ó lágbára.
Ìjọba wa bọ́ sójú aago pẹ̀lú àwọn olóṣó. Wọ́n wá ń jó pàlóńgò, kí náà máa ń pè náà. Wọ́n ń jó yàwó zè lójú aago. Odidi ìyá ìyàwó. Ó tó máa wá pé ó bá present rẹ̀ dáadáa. Àwọn báńsà mọ̀ pé ìyá ìyàwó nìyẹn náà. Ah, it's so sad.
So sad.
Màmá yín náà wá mú ọmọ ẹ̀ lọ, ọmọ ẹ̀ wá dàbí ọmọ, ó dàbí òkú tó jáde láti inú mọ́ṣúárì. Bí ó ní ọmọ tó fi yẹn nǹkan tó sún mọ́ lọ. Gbogbo àwọn tó lọ, gbogbo wọn rò pé àwọn máa rọkọ̀ ń bẹ̀rẹ̀ ni. Ògbà tó wá dọ̀ lọ́rí pé bọ̀bọ́ yẹn ò já mọ́ nǹkan kan.
Bẹ́ẹ̀ni o.
Ṣé bàbá pákéjì ẹ̀ wá sí Nàìjíríà yìí?
Wọ́n sì bọ̀ wá jà.
Gbogbo wọn wá múra. Gbogbo àwọn single mother kan rò pé àwọn máa rọ́pò àtàwọn single àti gbogbo wọn rò pé àwọn máa Ìgbà kan dọ̀ náà rí pé ìgbà kan dọ̀ náà rí pé kò gbọ́n ọ̀jà mọ́ ọ̀bọ̀n yẹn ò já mọ́ nǹkan kan lọ́wọ́.
Ẹ sádọ̀ gígan mọ́ ọmọ ẹ̀dá ní. Gbogbo wọn regret.
Àwọn ọmọ ọkùnrin wọn náà múra bíi àwọn tó ń ṣe májíìkì, àwọn magician. Wọ́n kàn waste owó lọ ni, wọ́n wà disappointed. Wọ́n wà disappointed.
Ìkọra gbogbo wọn sì bọ̀, àwọn ló máa padà taṣẹ́ ibẹ̀ yẹn síta. Ẹ máa wòran, wọn á máa ju voice note síta tó bá yá.
Wọ́n ti gbogbo wọn rò pé àwọn máa, wọ́n ti rò pé bàbá yẹn wo ó
Ẹ gbọ́ wọn ará wọn star.
Gbogbo wọn ti múra páwọn náà máa rírú ẹ̀, wọ́n máa rírú ẹ̀ lọ́hùn. Ìgbà kan dọ̀ náà rí pé àṣàbòkí ni ọkọ tí ò sí nǹkan kan bẹ̀ fún.
Ó lágbára.
Gbogbo ilé tó ń ṣe yẹn, ọmọ yẹn, ọmọ yẹn wà lókè. Gbogbo ohun tó ń ṣe yẹn, ọmọ yẹn ló fowó ẹ̀ ṣe o. Ìyàwó ló fowó ẹ̀, gbogbo ilé tó ń gbà nǹkan kan kójú má tì wọ́n.
Mọ́mì, ẹ gbàgbé gbogbo ẹ̀.
Ọmọ yẹn ló fowó
Mọ́mì, Àwọn ọ̀tọ̀ làwọn tó sanwó kéèkì.
wọ́n ṣe gbalé.
Kódà mọ́mì, ṣe rí téèyàn bá ń ṣègbéyàwó, àwọn èèyàn tó súnmọ́ èèyàn máa ń ràn yàn lọ́wọ́. Mélòó lára wọn tó fẹ́ kówó lé owó, mélòó lọmọ ní? Ẹ gbàgbé gbogbo yẹn. Ọ̀tọ̀lẹ́ tó máa ní máa sanwó eléyìí, ọ̀tọ̀lẹ́ tó máa ní máa sanwó eléyìí. Ṣèmọ́ṣà náà wọ́n dárúkọ ẹni tó ní ó bá wọn sanwó hall. So oríṣiríṣi èèyàn ló gbé kinní yẹn lọ́tùn lọ́sì. So ẹ gbàgbé, òun lè ṣe rí pé ti ọ̀hún yẹn.
Àwọn ilé tó ti ẹ̀ṣẹ̀ kó sí, ilé tó ṣẹ̀ kó sí ni mò ń sọ. Ilé tó ṣẹ̀ kó sí, tọkọ àti ìyàwó ṣẹ̀ kó sí.
Wọ́n sáré lọ rent ẹ̀ ní.
Ọmọ yẹn ló ṣe. Bẹ́ẹ̀ ni, ọmọ yẹn ló ṣe gbogbo ẹ̀.
Àtòrin tó sáré tà tó yẹ lọ sáré release orin kọ́ pawó lórí YouTube.
Akóríire Àkànkẹ́ o, wá kalẹ̀ o. Ó mọ̀ pé yìí tó ń bọ̀ láìpẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Fún gbogbo wọ́ọ̀rì ayọ̀ tí gbogbo wa náà kalẹ̀ wá bá wa náà yọ.
Àmín.
Téèyàn bá bọ́ ní ire yọ̀.
Àtẹ̀yàn lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe ẹ̀kọ́ àdúró tí o. God bless you.
Àyín tù mà, ẹ ṣe mà. Ó yá, ó yá, ẹ sọ̀rọ̀ o.
Àfi bíi pé wọ́n lọ fira wọn ṣe ẹlẹ́yà ń bẹ̀ yẹn.
Gidi gan.
Màmá mú mọ pẹ́tipẹ́ tó sọ̀rọ̀ o. Ẹ ṣáà yóò máa lọ bẹ́ẹ̀.
Ẹ ó yá.
Máa sọ̀rọ̀ létà.
Ó dà.
Lẹ́yìn sí. Wọ́n kàn lọ fira wọn ṣe ẹlẹ́yà ní Tanzania bí ibo náà ní ilé ibi ibo ni.
Àti ẹ̀ mọ́ bẹ̀.
Wọ́n kàn lọ fira wọn ṣe ẹlẹ́yà ní ogbóṣù lẹ́lẹ́kàn lọ fira ìṣe ẹlẹ́yà ní Ọlọ́run. Kọ́ńtẹ̀ tí ọ̀rá fi ìtàn ṣe yẹn, kọ́ ti ọ̀rá fi ṣe mọ́, kọ́ fi ra wọn láṣìírí ìtàn tó ṣe ní Nàìjíríà yẹn. Ìyẹn wọ́n lọ fira wọn ṣe lẹ́yà ní iṣẹ́ ìrírí rádaràdà tó ń ṣe. Àtàntí ọ̀dẹ̀ náà wọ́n yẹ pé gbogbo àṣírí ẹ̀, gbogbo òṣì tó ṣe, onídòkúdò tó ṣe tí ò fẹ́ jẹ́ kó expose, tó wá gbá píjì káàkiri. Àti onídòríkúdò ẹlẹ́sẹ̀ òsì, ẹlẹ́sẹ̀ ghetto, àwọn olórí burúkú gbogbo abatẹnijẹ́. Iná rò pé àwọn ń ṣe yẹn náà, iná rò pé àwọn ń ṣe yẹn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ pé ní òní dẹ́yìn lẹ́yìn Lizzy, lágbára ògo Ọlọ́run, ìbànújẹ́ ìpọ́njú ayé lá máa jẹ́ tiwọn.
Àṣẹ o.
Wọn ò ní ṣoríire.
Àṣẹ o.
Wọn ò ní ṣoríire lágbára ògo.
Àṣẹ o.
Àdàbí tí Lizzy bá rí tiwọn rò lókù.
Bẹ́ẹ̀ni.
Àwọn olórí burúkú, ẹ wá ṣe wá ń ṣe wedding, àwọn aláṣẹ́wó wá ń ṣe wedding, àwọn wá ń fòbò ṣẹlẹ́yà.
Ó lọ fà.
Ẹ wo ọmọ ìyá tí bí iná ọmú ti parẹ́ mọ́ láyà kan, kò jẹ́ dàbí pé ó lọ́mú.
Ah.
Bí wọ́n sì ti gbẹ́mú
Kí ni yóò ṣáàjì? Ẹ gbà mí. Adé mi kúrò.
Wọ́n ti ṣẹ́yún ṣẹ́yún, oyún ti di slippers.
Ah, kò ṣáàjì o.
Ó ga o.
Fóònù ò gbọ́dọ̀ kú o. Ọlọ́run ló ní kí n wo TikTok. Gèlè ìjà ni.
Ó dẹ̀ wá dàbí tàwọn tara.
Ah, TikTok máa kú o, ẹ gbà mí. Kò ṣáàjì.
Tanzania. Grandma. Ẹni grandma kò lẹ́yìn gbogbo.
Ṣé ṣe pé charging point mi ti bàjẹ́? TikTok máa kú, fóònù máa kú. Ah, fóònù mo ti lè jáde o. Ah, kò ṣáàjì, ó ti wà 4%. Ah, ẹ gbà mí, kò ṣáàjì. Wàhálà, TikTok máa kú. Kí ló dé tó wá rí bẹ́ẹ̀ yẹn? Kò gbọ́dọ̀ kú o. Ah, ọ̀ṣẹ́ leléyìí o. Tó bá ti kú, kẹyà join mi lórí Facebook ni o. À ń gbọ́ yín, ta ló fẹ́ sọ̀rọ̀ tó bá ti lè kú báyìí? Queen.
Sí màmá, ẹ̀kọ́ àdúró tì.
Ah.
Ọlọ́run àdúró tẹ̀yìn náà.
Àmì, fóònù yóò gbọ́dọ̀ kú o, ó máa dùn mí o.
Orí ibú náà ni wọ́n ń ṣe káàkiri. Inú tí ó dùn tí wọ́n fi ṣúgà sí lọ́rọ̀ ayé wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn try láti máa make ara wọn happy, nínú wọn ò dùn rárá. Because it's showing on their face. Ó ń ṣò lójú wọn dáadáa, inú wọn ò dùn. Àti eyín funfun yìí táwọn fẹ̀ káàkiri tán ní eyín gidi ni. Eyín ọ̀hún gbà fi bí pé ẹ́fì léde wọn. Ẹ̀mẹ̀wá náà máa fẹ́ yín ṣìṣìṣìṣìṣì.
Ah.
Onídìí rọ́bà. Àtolórí burúkú èyí tí tó wà ó ń sunkún káàkiri orí network látàná. Ó ń dùn.
Èwo ló ń ké?
Eyín wèrè ọkùnrin tó ń ké káàkiri ni.
Ìyẹn mà ti sí iṣẹ́ ọmọ kékeré. Ẹ wo, ẹ mà.
Kíní ẹ dùn gan, àtàwọn ìyá wọn wúlé bàtú tèkó. Gbogbo wọn ló dùn, kò sẹ́ni tó ó ń dùn wọn gan ni, kò sí kankan bẹ́ẹ̀. Gbogbo àwọn tó sọ pé kí yèyé kọ́ má dákẹ́, kọ́ má dá wọn lóhùn. Dídáhùn tó ń dá wọn lóhùn yẹn, ó ń pè wọn gan, ó ń pè wọn gidi.
Ẹ àwọn warriors náà ti, ah, fóònù ti kú, TikTok ti kú, bọ̀ kí ló tí fóònù yóò ṣáàjì? Ṣé ìṣe pé, ah, oh, mo fi sí kò ṣáàjì náà ń kọ́ ilé máa ń lò fún. Ah, TikTok ti kú ṣá. Mo ń bọ̀. Wo wírí ẹ ṣẹ̀ wá ń ṣáàjì, Ọlọ́run ṣẹ̀ wá ń ṣáàjì. Wo kó sì lọ jàre, ó lọ kú, wá ń ṣáàjì. Ah. Ẹni tó pè mí sí wọn ò gbé call mọ́ ni. Oh. Ah. TikTok tó lọ kú yẹn dùn mí ṣá. Kọ́ pè mí lórí WhatsApp tó bá fẹ́ pè wọlé. Kọ́ pè mí lórí WhatsApp.
Ti fẹ́ pè mí wọlé. Ọlọ́run, TikTok tó lọ kú yóò dùn mí o. Ẹ̀hẹ̀n. Ẹ lo speaker lẹ́wà o.
Ẹ kọ́ gbogbo warriors. Ẹ káàsán gbogbo lé o.
Ẹ káàsán o.
Ṣé ń gbọ́ mi sí?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín o.
Yes, ẹ káàsán gbogbo lé o. Congratulations o, gbogbo warriors lápapọ̀, gbogbo fans Mẹ́sàn.
Àwa nìyẹn o.
A kú oríire o.
Àwa nìyẹn o.
Oríire oríire máa kárí lágbára Ọlọ́run.
Àmín o.
Bá a ṣe nífẹ̀ẹ́ Yèyé Mẹ́sàn, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ gbogbo wa o.
Àmín o.
Ẹ rí mi. Wọ́n ní táyà bá sọ pé ó máa tán fènìyàn.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́run bá sọ pé ó sì tún ń kọ́ o. Bó ló bá fojú sí àdó tó ṣí wa.
Bẹ́ẹ̀ni.
Tẹ́dà bá sọ pé ó máa tán fàkọ̀kẹ́. Ọlọ́run tún sọ pé ó sì tún kù ṣẹ́gbọ́. Bó lẹ̀ bá fojú tó ṣí wa. Torí ẹni tọ́lọ́run gbéga ẹ̀ẹ́n. Mi ò mà rẹ́ni tó lè rẹ̀ ńlẹ̀.
Kò mà lẹ́ni tó lè rẹ̀ lẹ̀ o.
Àkẹ́tọ́lọ́run tó lè wà láì.
Kò sẹ́ni tó ní yọ ẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ ni.
Kò mà sẹ́dàkẹ́ni tó lè rẹ̀ ńlẹ̀ o. Ẹni Ọlọ́run ò bá pa òun ààrẹ ní tó lè
Gbẹ̀mí ẹ̀.
Ọlọ́run bá lè wà láì. Ẹni tó lè rẹ̀ ńlẹ̀ o.
Network ń break.
Torí wọ́n fẹ́ máa dún bí egúngún, àkùnkẹ́ náà dún bí egúngún. Wọ́n dúnkokò Lizzy Anjorin dùn wọ́n ní kí ló gbójúlé. Wọ́n kọ́kọ́ sọ pé ògùn ni mo lówó tó lè sunkún tó bá yá. Wọ́n tún sọ pé òòṣà ni. Òòṣà tó ń gbẹ̀jẹ̀ aráyé, Ọlọ́run ló gbójúlé. Ọba àríro àlà, ọba tó ga jòkè lọ, ọba tó ń darí afẹ́fẹ́ ẹ. Àlọ́ba tó ń darí afẹ́fẹ́ arúgbó ọ̀dọ́ mà ní, ọba tó ń darí afẹ́fẹ́ ẹ.
Èèyàn ṣùgbọ́n lẹ́ni.
Ẹ wo mélòó mélòó la fẹ́ máa sọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run júwe Lizzy Anjorin nínú ayé ẹ̀, ó kàn lè rán wá ní.
A ti pín nọ́mbà.
Ah, Àkànkẹ́ máa tẹ̀lé ẹ tí máa fi kú ni.
Ó yá.
Lágbára Ọlọ́run, torí nínú dáhùn àtàwà yìí, kò sẹ́lòmíì, kò sọ́mọ náà.
Ó yá. Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó lè gbé Gẹ̀ẹ́sì, Ọlọ́run ló ràn wá. So gbogbo àwọn tó ń ṣe lásán yẹn, wọ́n kàn ń ṣe tí wọ́n kó máa ráǹtì lọ́wọ́ tí wọn kò sí gbòǹgbò kan tó lè dá Kànkẹ́ lọ́wọ́ dúró.
Wọ́n ṣe lásán ni o. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́wọ́ nú ayé ẹ̀ ni. Torí àwọn èèyàn náà àtọ́kọ́ ti tọ́ fún wọn, kò ní nǹkan kan mọ́, wọn ti gba California lọ́wọ́ ẹ̀. Ṣé fóun ló ókùn yìí? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oríire ni Warriors. Mo kàn ní kí n dún torí inú mi kàn ń dùn, inú mi ti dùn jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó.
Ẹ ṣe.
Ah, béèyàn gun kẹ́kẹ́ mi lọ ní gbùgbùgbù tí mi lè ṣàlàyé bí inú mi ṣe ń dùn.
Àní kílẹ̀ tí
Ọlọ́run, mi lè ṣàlàyé. Mo kàn ní kí n sọ pé gbogbo warriors, a kú oríire o. Òkè òkè lẹ́yẹ ń fọhùn, òkè la máa máa lọ lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Gbogbo ẹni tó ń fẹ́ rú ẹ̀ tó fi rú ẹ̀ tọrọ, àwa náà á máa fò lókè bí ẹyẹ ní lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Eléyìí ò ní jẹ́ àkọ́mọ. Ọlọ́run ò ní fi ṣe àṣemọ lágbára Ọlọ́run. Lizzy Anjorin, mò ń ṣàdúrà fún yín lásìkò yìí lágbára Ọlọ́run. Ọlọ́run á wọlá gbogbo làkàkà nínú ayé. Eléyìí tún máa kéré sí oore tọ́lọ́run tún máa ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á tún dùn yín ju eléyìí lọ. Gbogbo warriors tọkàntọkàn ní o, gbogbo lólùkọ́, gbogbo bíbí tá a ti rò pé a máa ga dé, Ọlọ́run á mú wa ga jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ wa, gbogbo àwọn tó ń support èyí mẹ́sọ̀, àwọn ọmọ wa ga jù báyìí lọ lágbára Ọlọ́run. Ọlọ́run ò lè ní jẹ́ nìkan ajábọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á wọlá yí pé ọmọ òun kan ló wá ń tì sókè sẹ́ pé àyín tó gbẹ́sẹ̀ lé lẹ́yìn ọrùn òun ló máa jábọ́. Ẹni tó wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé à ń tì sókè lágbára Ọlọ́run. Ẹnì kankan wa ò ní jábọ́ lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ wo, inú mi dùn gan. Mi tí mi tẹ̀fẹ́ rojọ́ púpọ̀ ẹ ò ní ẹ ṣe gan. Mo kàn ní kí n kí pé kí n kí everybody, kí n fi ẹ̀mí pé inú mi dùn kí n fi hàn sí everybody ni.
Ẹ ṣé.
Orí ẹ̀ ló jẹ́ kí n pè wọlé màá ẹ máa bẹ́tò lọ.
Alright. Ẹnìkan pè ẹ pè wọlé padà. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, àní kílẹ̀ tí ì rí o. Òkè wọ́n ti pè. Hello? Hello, kọ́là.
Ẹ káalẹ́ o gbogbo ilé.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà o.
Ẹ káalẹ́ o.
Yes ma. Gbogbo warrior pátápátá, mo kí yín o.
Àwọn warriors ń dáhùn o, gbogbo wọn ló ń gbọ́ o.
Nǹkan rẹ̀ la máa bára wa ṣe o, àní dàdó tòṣì o.
Àmín o.
Agbára Ọlọ́run, àní gbégbá bára online o.
Àmín o. Ẹ ṣé o. Kọ́lá yẹn pa mí lẹ́rìn.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, àní kílẹ̀ tí ì rí o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kílẹ̀ tí ì rí. A sì máa gòkè sí i torí ibi gíga láyé tiwa. Ó ṣọ́ọ̀jù pé ta láǹtakùn bá kó láti bí dèdò, ó máa tún takùn lọ dádó títí lọ wàdó àwáyé àtúmọ̀ tàwé ẹ lọ. Nọ́mbà mi wà lórí WhatsApp náà. Ṣebí nọ́mbà làwọn èèyàn ń pè sí? Ibo lẹ́yìn tí tún ti rí nọ́mbà tí ò sí lórí WhatsApp? Tèmi Tọ́pẹ́, ibo lẹ́yìn tí rí nọ́mbà tí ò sí lórí WhatsApp? Ẹ̀hẹ́n, àwọn èèyàn ti ń pè wá.
Zee mama. Zee mama. Z Z mama. Ah, ẹ wò. Zee mama. In fact,
Ẹ nípa mi.
Àṣewèrè lọ ní wọn láró ma.
Wọn láró máa ọ starting lọ níwọ̀n ní finishing.
Wọn lè dúró wò ó.
Wọn lè gbé gẹ̀ẹ́sì.
Ah, láti 2019, ẹ dẹ̀ mú ìṣẹ̀dá kan ní kófòkó ní ìṣó.
Àwọn olórí ibú.
Àwọn èèyàn dẹ̀ ń wò mí. Àwọn èèyàn ń wò yìí. 2020, àmọ́ àwọ̀ sí màmá ẹ̀ dá o.
Kí mo ṣe?
Ṣé tá a máa lọ sọ́ọ̀rù? Ẹ má lọ lójúmọmọ o.
Àkílódé? Ẹ ṣàánú.
Ẹ lọ lọ́wọ́ bíi 6:30 tílẹ̀ ti fẹ́ máa ṣú díẹ̀.
11 o'clock òru gan máa wọlé.
Tí wẹ́dà Jẹ́mi, tí wẹ́dà Jẹ́mi bá ti rọra ń ṣú, kẹrọra lọ sọ́dọ̀ àwọn èèyàn sọ pé, "Ah, zí nìyẹn, zí nìyẹn." Ẹ mọ̀ tẹ ẹ mọ̀ bẹ́ ṣe Ẹ̀yin gangan ló ń pè ní striker.
Àní 11 o'clock òru máa débẹ̀. Kí mo ṣe?
Ẹ fi wọ́n lẹ̀ bí wọ́n ṣe gbé ariwo nǹkan tó fẹ́ ṣe sọ́nà. Ẹ bọ́ síta ni all warriors, ó yẹ ẹ má bọ̀. Ẹ má bọ̀, ẹ pé wọ́n wọlé ni.
Kan ready. Òun lè jẹ́ òun náà lè fi drag èémẹ̀ṣọ wọn nípa àwọn warriors náà ti ready ni. A máa bọ́jú ayọ̀ yín jẹ́ àbẹ́ ìṣe èrè.
Ah, Eré pé àní zí màmá àná ọjọ́ Wednesday wọ́n ṣe nǹkan, àmọ́ bá ní bóyá wọ́n ti parọ́ Facebook mọ́ mi lọ́wọ́, mo bá pa fóònù, mo tún tún tàn. Ah, mo níbo làwọn blogger yìí wá? Mo níbo làwọn blogger yìí wá lọ?
Wọ́n gbọ̀n.
Mo bá pe ọmọ mi, mo ní ẹ máa gbọ́, mo ní ta ló tọ́ fọ́ kọ fóònù mi? Wọ́n ní mom, you didn't touch your phone. Mo ní ah, Facebook mi ò sí bẹ́ẹ̀, màá tún padà. Àṣẹ tiẹ̀ le.
Wọ́n lè.
Ẹ tẹ́rí sí náà. Ṣèbí Mr. Lawal ní igbá ilé ìsanwó ẹ̀yìn olórí burúkú tẹ̀ jámọ́ nǹkan kan.
ìkólẹ̀.
Àwọn olórí ní àdótòṣì kò gbọ́ kankan látàárọ̀, kò bá gbé kó dalẹ́ rí. Bàbá tó bí àwọn ọmọ ẹ̀ fún ó nígbà tóun fẹ́ lòun di poverty ọmọ, lòun mọ poverty ọmọ òṣì.
Rọ́pọ̀.
Onírọ́ láwọn ní Mikano generator yí ẹ̀ wo ni Mikano generator jáde.
Wọ́n ti lo òbò wọn ni.
Olóṣì á lẹnu pẹlẹbẹ bí òbú ẹ̀, wọ́n dún ẹlẹ́márùn-ún ò lọ sí station kó lọ report.
Ah, ó lọ fà.
Olórí burúkú, ó wá rí kútu àwọn ọmọ òṣì, àwọn tó yẹ pé runs girl, wọ́n ti lò ṣẹ̀dá àwọn ọmọ yẹn. They are so useless.
Wọ́n ti dá wọn náà pa.
Wọn ò ní choice than kọ́ bọ́ sórí social media kan máa ṣorí burúkú. Ẹ wàá rí victim kankan. Ẹ lọ sí Nollywood kẹ lọ mọ àwọn táyé wọn ti pinyìnkìn, táyé wọn ti di júùjú bí according to the Bible.
Ó ti ta.
Ẹ wá lọ mú ẹni tí Ọlọ́run dá, kò bá yín ṣe, kò bá yín sọ̀rọ̀, ó ń dá ṣe business ẹni. She has built a lot nínú ayé ẹ̀. Kò dẹ̀ sọ fún yín pé òun tó bákan bákan yín lẹ lọ́nba. Ẹ wá ní kó fòkó níṣó. Ẹ wá fẹ́ máa fi ògo yèyé mẹ̀ṣọ́ tíá, ẹ fẹ́ máa fi pọ́ọ̀tì ògo àdótòṣì, ògo oníṣúyà, ògo tó jẹ́ pé ẹ òun nìkan ló tó jẹ́ Nàìjíríà tí ó tà. Every year, every AK market, 4 4 days market ló máa ń pààrọ̀ business tí ò rí kankan ṣe yanjú. Ọmọ ẹ̀ náà tó lọ fi ṣe sàárà lọ́dọ̀ àbókí mẹ̀súyà mẹ̀ṣẹ́ẹ̀fù olóṣì ọmọ yẹn náà, ó ṣe máa àwọn aṣọ tó ń ta, àwọn aṣọ bọ́ sọ́yàn ṣọ́yàn lẹ̀ ṣóbò lẹ̀. Ẹ̀yin olòṣì yá àtọmọ tí Naira Marley ti lò ṣẹ̀dá yẹn, ẹ̀yin olórí burúkú, ẹ wá ní ọmọ ọlọ́mọ lára. Wọ́ ìwọ tó mú lọ sí tantalizer yẹn, ó kú ọjọ́ kan ò ní ní ìsinmi, á máa jọ pé òní ni kò ní ní. Àdàbí tí iye ò bá lọ́wọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí iye mẹ́ṣọ̀. Ṣùgbọ́n tí iye ẹ bá lọ́wọ́ sí pé ó fẹ́ tí gbọ́ lásán báyé ń jáyé bọ́ọ̀rùn ń jọ̀rùn, gbogbo ibi tó bá dé, Ọlọ́run ṣe àwọn onídìí ló wà ní ibi tó gbé ẹ lọ, wọ́n á fìdí ró ẹ, wọ́n á rọ̀ ìyá ẹ̀ sọnù. Olóṣì ẹlẹ́sìn, ó mú ọmọ lọ lé ọkọ lọ́jọ́ bí ẹni tó wà ń kó lòsì. Ẹ ti ń ṣe wedding láti bí oṣù 6, wọn ọ̀dá ìyá ìyàwó mọ̀. Olóṣì ẹni tógo ti tán lára ẹ̀, ẹ wá ní ẹni ẹlẹ́ni lára. Wọ́n achievement na ìwọ social media validation, tó bá ti tẹ like, "Oh, so beautiful," wọ́n ti comment, ó ti rógò lò lórí burúkú. Ògo la fẹ́ rí. California Paradise City, ọmọ gbẹ́gẹ̀sí, so beautiful, èyí mẹ́ṣọ́. Ọlọ́run adúró tì yín.
Àṣẹ o.
Òkè tẹ́gùn láti Olódùmarè àtẹ̀yìn àti Mr.
Kò ní jábọ́.
Lawal, gbogbo nǹkan tó bàjẹ́.
Ọlọ́run ìlọ́po ìlọ́po lẹ́yìn California ẹ̀ tún máa ṣì mí. Gbogbo àwọn olólùfẹ́ yín pátá lórúkọ Ọlọ́run ọmọ ogun.
Another one máa tó ṣọ́ọ̀kì wọn.
Ohun rere náà ní kọ àwa náà sílẹ̀. Bí màmá bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ, ẹ̀yin àti ọkọ adé nìyẹn gbó ẹ̀ tọ́ ẹ̀ fèrè gìjọ òbí tẹ́ bá mọ peace tẹ́ jù sí social media.
Àṣẹ o.
Ọgọ́ tí mo ti ń wo mi ìrírú ẹ̀ rí. Peace eléyìí ó ga o, ó lọ gan, ó lọ fà o, ó lọ fà o. Àwọn olórí burúkú, ẹ jẹ́ ká dàrú bóyá wọn ò ní fi ọmọ àdótòṣì sòkò sílẹ̀, torí bàbá yìí ò mọ nǹkan tó fẹ́. Kò mọ̀ pé èèwọ̀ ilẹ̀ Yorùbá lòun fẹ́. Ẹ̀yin olórí burúkú aláyé játijàti, ọmọ náà ṣọrùn gúngùn bí ìgò tàdá, ọkọ wá ṣe ẹnu ṣọ̀ bí àrò epo, ìyọkọ wá ṣẹnu bí mo fẹ́ mẹ̀jẹ̀, mo fẹ́ mẹ̀jẹ̀. Gbogbo wa kó sí góòdì bí ẹni tó lọ gba aṣọ lọ́wọ́ ẹmu bàmẹ́ndra. Àwọn aṣọ tí jàkíṣà ń wọ̀kù, wọ́n wá lọ bọ́ lọ́rùn ẹ̀, wọ́n wá ń bóyín eyín tọ́kì. Àdótòṣì tó bá tiẹ̀ fún ẹlẹ́ṣẹ̀ lẹ́nu bẹ̀yẹ̀, báwo ló ṣe fẹ́ ṣe tiẹ̀ ta? Ó wá mú gbogbo àwọn ìyá arúgbó Nàìjíríà táyé ti kọ̀yìn sí, ó fún wọn ní iv oníkan máa bọ̀. Àtẹlẹgbẹ́ egbére tó ń gbé mẹ́nẹ state ṣekúṣẹyẹ, kò lọ́wájú kò lọ sẹ́yìn. Wọ́n ló fọ́kọlọ́kọ, kò bọ́ síta kójà, ó wọ mọ́tò, ó gba ọ̀nà tantalizer lọ.
Ibi bá ti wù wọ́n ni wọ́n gbà lọ.
Wọ́n ní Wùmí ìyàwó Mohbad ṣe ó wá ṣe DNA, ó ń sá kiri.
Ó wọn kan gbọ̀run lọ.
Ẹ wá wí tán, ẹ wá mọ́mọ́ Mohbad, ẹ fi ń ṣe fàlàfàlà. Lágbára Ọlọ́run, ohun tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad àti ìyá Mohbad á wọlé kankan nìyẹn, á wá bẹ̀ yín wò. Ẹ wo bó ṣe rí lára ẹ̀yin olórí burúkú. Ìwọ Fọlá, ẹnu ògò ẹnu ń fẹ́ yín múṣu. Ó wá sórí social media 4 years ago, ó lọ bímọ fún Mr. Lawal olórí burúkú. Ọmọ ọmọ kan, ó di méjì, ó di so ọmọ iye ọmọ tó bímọ, ọmọ iye ọmọ awítán wá ń gbé ẹ kiri bí ọmọ ọdún. Ó gbọ́dọ̀ wálé o, pé a máa fọ pátá ìyá ọkọ, ọmọ pé ìyá ọkọ ò léyìn, wọn máa gbóúnjẹ sẹ́nu. Èyí táyé yín ti di backward ever. Ẹ̀yin olóṣì, ẹ wá ní obìnrin olóbìnrin lára. Ẹ bọ́ síta, ẹ wá blog, ẹ wá blog. Ẹ̀yin olórí burúkú táyé òye, ẹ̀yin tó ti pàṣípàrọ̀ ayé, ẹ̀yin tó ti fayé yín ṣe trade by barter. Láyé ìgbà tí Libya jagun, wọ́n ti fi ayé àdótòṣe, òun náà fi bẹ̀rẹ̀ ogun tó mú wálé mọ́. Ẹ̀yin olórí burúkú dédé, ẹ flag tí destiny wọn, ẹ flag ayé wọn. Ọmọ àdótòṣe, ọmọkùnrin yẹn, sórí ẹ ò dáa. Ọmọ ó mu powder ni kò ṣe rí lájú rẹ, kò rẹ́yẹ bó ṣe rí ni. Wọ́n máa wò bí pẹ́pẹ́yẹ tó jò pa ni. Èyí tó mú lọ náà, tó lọ fi dógó sílé ọkọ náà, ó máa ṣọrùn bí ìgò bí ẹ̀rọ rẹ̀ bó ṣe rí ni. Ó wá ń bóyún, ẹ wá pariwo, èmi ò mọ pariwo yẹn máa tàn. Tí ẹ bá kàn sínú party yẹn, ní rọrùn wẹ̀ ní ṣoríire.
Àṣẹ o.
Èèyàn lórí burúkú gbogbo àtàbùkẹ́ náà, gbogbo yín ẹ kó wá yẹn pàṣíwọ̀ bọ̀bọ̀.
Ẹ tiẹ̀ dúró náà, ọ̀rọ̀ abuké yẹn jẹ́ àsọ̀rọ̀ lórí ìjàpá.
Ẹ̀yin olóṣì.
Mo sọ níjọ́ yẹn, mo tẹnu mọ́, mo ní nǹkan tó lè mú ìjàpá bọ́ta máa ṣe wọ́nranwọ̀nran, there is something fishy. Ṣe rí tí nǹkan téèyàn bá ti jẹ tó bá ti tán, ìtéèyàn ò ń jẹ ló kù. Kó tó lè mú ìjàpá máa ṣe wọ́nranwọ̀nran, máa ṣe oversabi, máa ṣe wọ́nranwọ̀nran, máa ṣe nǹkan kan affect ìjàpá lábẹ́, nǹkan kan ń jó ìjàpá lábẹ́ aṣọ nulẹ̀, because ṣe rí nígbà tí Yèyé Mẹ̀ṣọ́ àti ọkọ wọn tó bá jọ lọ party, táwọn méjèèjì máa dira wọn lọ́wọ́ mú, tó máa wọlé pẹ̀lú honourable, pẹ̀lú ẹ̀wọ̀n royal highness, royal majesty, ìjàpá náà òun náà wá ń copy. Unfortunately, lẹ́njọ́ mẹ́ta yìí, tí ìjàpá bá gba báyìí ẹ́ gọ́ngọ́gọ́ngọ́, ìyẹn gba báyìí. Tí ìjàpá bá gba báyìí, gọ́ngọ́gọ́ngọ́ á gba báyìí. Tó bá jẹ́ pé ìjàpá àti gọ́ngọ́gọ́ngọ́ wọ́n jọ lẹ̀ pọ̀, gọ́ngọ́gọ́ngọ́ máa tẹ̀lé ìjàpá lọ sí gbogbo ibi ẹ gbàgbé, a máa tẹ̀lé láti jẹ́ kó mọ̀ pé a máa ṣe pẹ́pẹ́ dẹ̀.
Ẹ wọ́n wà kán máa ṣe show Ẹ mọ̀ kan Àdótòṣì, ẹ mọ̀ pé wọ́n sì ń ṣe, ẹ mọ̀ pé gọ́gọ́gọ́gọ́ náà, abuké ó donate sí wedding yẹn. Ẹ mọ̀ pé ẹni tó ẹ tiẹ̀ gbọ́ náà, mò ń bọ̀ wá lórí àwọn gọ́gọ́gọ́gọ́, àwọn tó gbé ẹsẹ̀ ọ̀tún lé tòsì tán, gbé ètè pẹlẹbẹ àti ọyàn bíi Dunlop slippers lọ sí Tanzania. Ṣé wọ́n rò bí ọmọ àdótòṣì ló déédéé rí bọ̀bọ̀ yàn ní tragan ìbọn gbé fún ni? Ọdẹ ni wọ́n ni. No, ọdẹ ni wọ́n ni. So bó ṣe rí tiẹ̀ lọ pàṣẹ lọ́jọ́ kan, wá dé gbìyànjú fún yín lọ́jọ́ kan.
Mo máa ti block wèrè o.
Ẹ̀yìn ti di one nìyẹn.
Àkúmẹ́ tó ń dárúkọ ń bí àmẹ́ tó ń jẹ́ orúkọ yẹn, mi ò tiẹ̀ gbọ́ rí bóyá living things or non living things lórúkọ tó dárúkọ ẹ̀.
Ṣé rí ọmọ
Mo ti block ẹ̀. Mo ń gbọ́ yín jàre.
Ṣe rí ọmọ tí, ṣe rí kí lorúkọ ẹ̀, ọmọ tó gbé ọmọ àdótòṣì fún àbókí, òun ló gba hall. Abuké ò lè sọ pé òun ò contribute sí hall yẹn, so àdótòṣì ò lè blog ẹ̀ dèní ìyá àrí sórí àbókí oníṣẹ́kù sanwó àrí ní orí Gistlover blog.
No, ẹ tí Ẹ tí understand game yẹn, jẹ́ kí n ṣàlàyé fún yín bí game yẹn ṣe lọ lílé.
Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ Bí game yẹn ṣe.
Àwọn olórí burúkú.